Hello everyone, welcome to Toyeen Talks. Aunty Yinka TNT wọ́n jáde. Ó dàbí ẹni pé wọ́n ti ṣe show kan tẹ́lẹ̀ nípa ọ̀rọ̀ Dorcas. So wọ́n ní àwọn ọmọ Odo Nation bẹ̀rẹ̀ sí ní bú àwọn. So wọ́n ṣà call someone out and wọ́n dẹ̀ sọ pé wọ́n ẹ jẹ́ ká jọ gbọ́ wọn, kó má jẹ́ pé mi ni mo ń sọ̀rọ̀. Kò dùn lẹ́nu mi bí ìgbà tẹ́ bá jọ gbọ́ wọn. Thank you all for watching. Àdúrà ní ká máa gbà pé kí àwọn tí ó ṣẹ̀ kan jèbùrẹ́, just like bí Sister Yinka TNT ṣe sọ pé kán jọ kán jèbùrẹ́. Ẹ jọ, ẹ jèbùrẹ́, ẹ jèbùrẹ́. Ẹ má fi oró san oró bí Sister Yinka TNT ṣe sọ nìyẹn. Èmi náà dẹ̀ sọ the same thing. Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Yìí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT, ẹ kú bójú ọjọ́ ṣe rí. Ṣé mọ̀ pé tán bá ń sọ̀rọ̀ fracas fracas, mi ò kí ń dá sí i. Àìmá dá sí i kì í ṣe pé bóyá mi kì í bẹ àwọn èèyàn lábẹ́lẹ̀, but tí n bá ti bẹ àwọn èèyàn tí wọn ò bá ti gbẹ̀bẹ̀, màá ń sọ torí mi ní fẹ́ fi orí mi sí i. Having said that, tó bá ti wá di ọ̀rọ̀ pé ó ń la ẹ̀mí lọ àbí ó ń la ìyà lọ, ara bíi amọ́ ata mi máa jáde. Tẹ bá rí show tí mo ṣe láàárọ̀ yìí lórí bí mo ṣe sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Dorcas pé nǹkan tó ṣe ó wrong, mo dẹ̀ tún bẹ àwọn tó wà involve pé bóyá wọ́n gbọ́ o, bóyá wọ́n gbọ́ o, mo ní kí wọ́n jèbù rẹ̀. Ṣe rí, mo sọ, mo ní Dorcas àti àwọn àbàyéjẹ́. Ṣe rí ẹ̀yin kan, abatẹnijẹ́ nìyín, abayéjẹ́ nìyín, olórí burúkú, olòṣì, aládánwò, ẹni àìjírí, ẹni àìjíswò nìyín, olóburúkú, alágbàákò nìyín tí ò yẹ kéèyàn súnmọ́. Nígbà tí mo ṣe show yẹn, tí mo drop ẹ̀, ìwọ Kudirat Oyèdàpọ̀ Ṣódípọ̀, máa dárúkọ ẹ̀, irú ẹ̀yin tẹ́ ń bayé jẹ́, tẹ́ ẹ̀ jẹ́ kí Dorcas mọ right thing, tẹ́ ẹ̀ ń fi itọ́ dúdú sínú, tẹ́ ẹ̀ ń tú funfun síta fún Dorcas, irú yín leléyìí. Látìgbà tí kinní ti ṣẹlẹ̀, mi tí réyàn kankan tó sọ òótọ́ ọ̀rọ̀ ju ìyẹ́ Sabod Àbíkẹ́ àti woman kan, Kudirat tó wà Kẹ́mi blog tó wà ní Canada. Àwọn mẹ́ta tó sì sọ òótọ́ ọ̀rọ̀ nìyẹn. Wọ́n lè máa fi jà o bí àwọn tó sì sọ òótọ́ ọ̀rọ̀ pé nǹkan tó ṣẹlẹ̀ wrong nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín, ẹ rí nǹkan tó wrong, nítorí ìka yín ò jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀, ẹ̀yin ò lè ṣerú ẹ̀. Abánidá yín kan kì í bá ní débẹ̀, abánidébẹ̀ kan kì í bá ní dá sí. Irú ìwọ tó wá comment yìí, ṣó o rí pé abaniláyọ̀jẹ́ ni ẹ́? In tó ṣẹlẹ̀ yìí, nǹkan tó ṣẹlẹ̀, ọ̀rọ̀ tútù, everything kégbèrègbè, kọ́lọ̀ bá wa pẹ̀tù sí wọn nú, kí inú wọn rọ̀ and everything. Ẹ tún ń dá sí. Tẹ́ ẹ bá mọ òtítọ́, tẹ́ ẹ ń parọ́, ẹni tí nǹkan ṣẹlẹ̀ sí, ẹ jẹ́ kí inú máa bí wọn sí ni kẹ́ ẹ kó sì dànù. Ìwọ sọ̀rọ̀ yìí, ó ní, "Aunty Yinka, to be kind and sincere, I believe Dorcas didn't go there with hope of fighting, but Obanla is already having her in mind, so she turned it to fight. She went with the hope to beg for peace, I think." Orí ẹ ti burú. Orí ẹni tó make comment yẹn, orí ẹ ti burú. O lọ sí ọ̀dọ̀ èèyàn, o fẹ́ lọ bẹ̀bẹ̀, o ì tí ì pè tẹ́lẹ̀, o débẹ̀, onítọ̀ọ̀gì yẹn dà, ẹ̀dẹ̀ ni ó lọ síbẹ̀ lọ bẹ̀bẹ̀. Orí yín ti burú. Èyí tẹ́ máa fi sọ̀rọ̀ tútù tọ́lọ̀ máa bá wa pẹ̀tù sínú ẹ̀, tún máa ẹ̀yin ọ̀daràn mọ́ràn ẹyẹ tí mu sàn, ẹ̀ tún máa dá ọ̀ràn, ẹ máa dá ọ̀ràn. Ó nìyẹn, ẹ bẹ́ ọmọ ọlọ́mọ débẹ̀ o. Tó bá jẹ́ pé irú lady tó wà ní Canada yẹn tọ́jọ́ ọjà yẹn ló tẹ̀lé Dorcas, kò ní ever gbà kó ṣe nǹkan tó ṣe yẹn. Lady yẹn ò ní gbà mí gbé mọ́ra mi ìmọ̀ rí mi bá sọ̀rọ̀ rí o, kò ní gbà kó ṣe nǹkan tó ṣe yẹn. Ọ̀pọ̀lọpọ̀ yín, nǹkan tẹ́ ẹ máa jẹ lọ́wọ́ ẹ̀ lẹ́ ń wá, nǹkan tẹ́ ẹ máa jẹ lọ́wọ́ ọmọ ọlọ́mọ lẹ́ ń wá. Òun dẹ̀kẹ̀rẹ́ kò mọ̀. Tó bá jẹ́ pé lady yẹn ló tẹ̀lé, kò ní ever gbà kó ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn. Ṣọ́ba ńlá wa kéré nínú ayé ni? Kó bá tiẹ̀ jẹ́ni tó kéré jù lọ sí, tó kéré ju ọba ńlá lọ, èèyàn lè ṣe bẹ́ẹ̀ yẹn kámbèlè té. Ẹni tó kéré jù sí gan, tó kéré ju woman yẹn lọ, èèyàn gbúdọ̀ bá dánrú èèyàn nǹkan bẹ́ẹ̀ yẹn wò. Tó yẹ kẹ́ wá sọ tòótọ́, kí egbèrègbè kégbèrègbè kọ́lọ́ ń bá wa pẹ̀tù sí wọn nínú. Ẹ hold on. Èmi ò kí ń ṣe alábòsí, mi ò ń ṣe alábòsí.
Ẹ má kó sí wá sórí platform. Ẹni tó bá wá comment irú nǹkan báyẹn, tó ròótọ́, tó wá comment irú nǹkan báyẹn, ayé ẹ̀ máa bàjẹ́. Ọlọ́run máa gba kádàrá tá a dá kúrò láyé, á replace ẹ̀ pẹ̀lú kádàrá òfò, torí ìkà nìyí. Ìkà yín ò ṣe jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀. Ẹni tó sì sọ̀rọ̀ ó tọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí, Màmá Àbíkẹ́ àti Lady V Blog tó wà ní Canada, ẹ̀yin tẹ́ ń gbé ní diaspora, kí ní tó ṣẹlẹ̀ yìí, ẹ lè ṣe é. Ẹ̀yin náà mọ̀ pé ẹ lè ṣe é. That's why tó tún ṣe le jù. Ẹ lè ṣe é nínú ìlú yìí, kéèyàn wọnú ènìyàn, ilé èèyàn, kó lọ bá. You know it will never happen. Ẹ̀dẹ̀ ń ṣe ránkàdédè ránkàdédè ránkàdédè. Ọmọọṣẹ́ ni tó lọ bá yẹn, ṣó kéré nínú ayé ni ẹ́? Ohun torí ẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ yín ṣe ń bú mi nígbà tí màmá sọ̀rọ̀. Bí ẹ fẹ́ kí n bọ́ síta kí n máa bú màmá, ẹ pè mí lọ́dẹ̀, ẹ pè mí lámukú, kò sí nǹkan tẹ́ ẹ pè mí. Ẹ mọ̀ pé mi gbọ́n jù yín lọ. Èmi ní ọpọlọ pípé jù yín lọ. Èmi gbọ́n jù yín lọ. Wọ́n dẹ̀ tọ́ mi nílé eré. Ọ̀pọ̀lọpọ̀ yín gan, ẹ rò pé bí ọba ńlá ṣe jáde fún mi yẹn, kí n jáde fún ọba ńlá, kí n máa bú ọba ńlá. Mo gbọ́n jù yín lọ, torí pé ẹni tó o bá ti bọ́ síta, tó o bá ti bú, kò lọ́dọ̀ tèmi, kò sírú ọ̀rẹ́ tó fẹ́ pa yín pọ̀ mọ́. Kò sírú ọ̀rẹ́ tó fẹ́ pa yín pọ̀ mọ́. Eré kílẹ̀ ajá yín fẹ́ máa bẹ́kùn ṣe ṣẹ́ni tó ṣe nǹkan tí ò dá sí ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ yín tẹ̀ ń jáde ńgbà yẹn, mélòó nínú yín lẹ ti jáde ń sìn? Even ẹni tí ọmọbìnrin yẹn tí ó Dorcas jà fún, tó jà fún, tó fi ẹ̀mí ẹ̀ jà fún, mélòó nínú yín lẹ ti jáde, lẹ ti sọ pé kọ́ jèbù rẹ nísìn? Tiyín ni pé kẹ bá èèyàn, kẹ bẹ́yàn báyé èèyàn jẹ́, kẹ bẹ́yàn sọ̀rọ̀, kẹ máa push èèyàn. Mélòó nínú yín ẹni tí ọmọ yẹn fi ẹ̀mí ẹ̀ gan jà fún, mélòó nínú yín lẹ ti jáde nísìn? Mo wá jáde, wọ́n wá ń sọrú comment yìí tó jẹ́ ká máa sọ̀rọ̀ tútù nísìn pé kọ́lọ́n tiẹ̀ kó yọ, kó ṣáà yọ, kó délé láyọ̀. Ẹ ní sọ ẹ̀yin dẹ̀ ní àwọn ọmọ tiyín, ẹ fi àwọn ọmọ tiyín, ẹ fi sábẹ́ fùrọ̀ yín, ẹ fi sábẹ́ òbò yín, ẹ ń dáàbò bò wọ́n, ẹ ń dáàbò bò àwọn ọbọ yín. Ọmọ ọlọ́mọ ló ṣe níṣẹ́ dé tòrutòru. Ẹ̀yin olubi pẹ́kẹ́ tí pọmọ́ relé ìwẹ̀, ẹ̀yin olubi tí pọmọ́ relé ìwẹ̀. Èmi tí mo ní mi ò béèyàn kan, mi jọ dá anybody. Lizzy Anjorin àbúrò mi ni, Àbíkẹ́ tiẹ̀ súnmọ́ mi lọ́ní ní ọ̀nà tó pọ̀. Ìyá sábọ̀dù ìyá mi ni, gbogbo wọn, mi ò ṣọ̀tẹ̀ èèyàn kankan. Mi ì ṣọ̀tẹ̀ èèyàn kankan. Ẹ máa comment òṣì lórí tèmi o. Ẹni tó bá mọ̀ pé òun ní ìfẹ́ Dorcas, òun dẹ̀ mọ̀ pé jẹ̀nílẹ̀ abiyamọ lòun, òun dẹ̀ bóyá òun gbé nílùú òyìnbó àbẹ́ níwẹ̀, tó o dẹ̀ mọ̀ tó o fẹ́ jẹ́ kí Ọlọ́run, o fẹ́ kí Ọlọ́run kó kọ̀ dí àmọ́ ṣe sí ẹ, kí gbogbo iṣẹ́ tó ṣe láyé kó bàjẹ́. Òótọ́ ni kẹ́ ẹ ṣe. Tẹ́ bá dẹ̀ ń ṣe òótọ́, ẹ sọ ẹ fẹ́ máa dá nǹkan, ẹ fẹ́ máa dá wàhálà kú wàhálà, ẹ fẹ́ máa dá wàhálà kú wàhálà ni. Òótọ́ ni kẹ́ sọ, kẹ́ dẹ̀ jèbùrẹ́, kẹ́ ní kí wọ́n jèbùrẹ́, kó ní kọ́ jèbùrẹ́, kẹ́ fọlọ́run kọ́ wọn lọ́rùn. Kì í ṣe pé kẹ́ rí nǹkan tí ò dáa, kẹ́ níbi tí kọ́ ní wọ́n ní ẹ panupọ̀ bó lè wí, kẹ́ níbi tó ní nǹkan fi nǹkan sí ni ò dáa. Ìkà ni yín. Tẹ́ bá ṣe bẹ́ẹ̀, ìkà, ìkà ni yín. Tó bá jẹ́ pé lady tó wà ní Canada yìí ló wà pẹ̀lú Dorcas, wàláì, mi ò fi ṣọ̀rọ̀ ẹnu, kò ní gbà kí Dorcas rí irú rìn yẹn, kò ní gbà kó ṣe bẹ́ẹ̀ yẹn láyéláyé. Ẹ máa gbọ́, "No, no, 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 baby mi, má ṣe bẹ́ẹ̀, no, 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 no," ló máa gbọ́. Ìkà nìyín, ẹ̀dá èèyàn burúkú nìyín. Ní tẹ́ ẹ̀dẹ̀ fẹ́ jẹ lọ́wọ́ ẹ̀ ni ò jẹ́ ẹ̀gbọ́n. Ọlọ́run á dẹ̀ fún yín lẹ́san, Ọlọ́run á pín yín lérè, Ọlọ́run á sọ fún yín gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ yín, Ọlọ́run á fún yín ní ìdájọ́ tó péye tó torí ọmọ yẹn lè máa mọ̀ pé nǹkan tóun ṣe ò dáa, ó lè máa mọ̀. Ìkà nìyín, ìkà, ìkà nìyín. Ọlọ́run á fún yín lérè, Ọlọ́run á fún yín lẹ́san. Nínú ọ̀rọ̀ yìí, àwọn tí mo rí tó sì sọ òótọ́ ọ̀rọ̀, ẹ tún pàpà bú wọn náà ni. Màmá Yesabod, Lady Kẹ́mi tó wà ní Àbíkẹ́ àti Lady Kẹ́mi tó wà ní Canada yẹn pẹ̀lú Queen AJ, àwọn tó sòótọ́ nìyẹn. Ẹ tún pàpà bú wọn náà ni. Ẹ wá, ẹ má wàá gbé yẹn wá sórí platform mi o. Èmi ò ń ṣàbòsí o. Ní tí mo dẹ̀ sọ yìí, tó bá jẹ́ pé mo sọ ní sọ àbòsí ni àbí mo fi support ẹnikẹ́ni ni, kọ́lọ́hún kó ṣèdájọ́ fún mi. Ìkà ní ọ̀pọ̀lọpọ̀ nínú yín. Ẹ jọ̀ọ́. Ẹ ṣáà jèbù rẹ.
Àforóyoró kì í jẹ́ kóró tán lẹ̀ o. Ẹ jèbùrẹ́, ẹ jèbùrẹ́, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jèbùrẹ́.